Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ènìyàn mi. Hello, my people. This is Yetunde Adebayo, your Yoruba language teacher here on TikTok. Lónìí, ẹ jẹ́ ká wo bí a ṣe lè lo "ṣé o ti" láti béèrè ìbéèrè. Today, let's look into how to use "have you" to ask question. When you mean "have you" in Yoruba, you will say "ṣé o ti", ṣé o ti. Now, let's use this in sentence. Ṣé o ti jẹun? Ṣé o ti jẹun? Meaning, have you eaten? Ṣé o ti jẹun? Ṣé o ti gbọ́? Ṣé o ti gbọ́? Meaning, have you heard? Ṣé o ti gbọ́? Ṣé o ti ṣe iṣẹ́ náà? Ṣé o ti ṣe iṣẹ́ náà? Meaning, have you done the work? Ṣé o ti ṣe iṣẹ́ náà? Ṣé o ti lọ síbẹ̀? Ṣé o ti lọ síbẹ̀? Meaning, have you gone there? Ṣé o ti lọ síbẹ̀? Another example, ṣé o ti wò ó? Ṣé o ti wò ó? Meaning, have you looked into it or have you checked it? Ṣé o ti wò ó? I hope you have learned something today. So if yes, say yes in the comments. Type your own sentence using "have you", being it in Yoruba language or in English language. If you type your sentence in English language, I will tell you what it means in Yoruba. Thank you very much for your time. Don't forget to follow me here on TikTok for more of Yoruba daily lesson. Like and share this video to those that may need it. God bless you as you do so. If you also need a Yoruba teacher, translator, transcriber, proofreader, content writer, please DM me. God bless you. Ó dàbọ̀.